Jẹ́ ká jókòó. Ní orúkọ Jésù ni mo kí wa wípé a kú ọdún, a kú ìyèdún. Kí ni ìdí tí mo fi kí wa pé a kú ọdún? Ìsìn yìí ẹ̀ẹ̀kan ṣo ni ní ọdún. Èyí tí a fi ń ṣe ìrántí nígbà tí Jésù Kristi Olúwa dá oúnjẹ alẹ́ Olúwa sílẹ̀. Èyí tí ó pa láṣẹ fún wa láti máa ṣe ní ìrántí rẹ̀ nígbà gbogbo. Ìsìn oúnjẹ alẹ́ Olúwa jẹ́ ìsìn àkọ́kọ́, the prime service, the very very prime service ní ètò ìjọ. Àwọn provinces mìíràn, gbogbo ìsìn pátápátá, wọn kì í ṣaláì má ṣe pẹ̀lú ìsìn oúnjẹ alẹ́ Olúwa, nítorí pé Jésù pa láṣẹ ká máa ṣe títí ní ìrántí o. Torí náà mo kí wa pé a kú oríire láti tún bá wa ṣe ìsìn yìí. Èyí tó ń bọ̀ lọ́dún tó ń bọ̀ kì í ṣẹ̀yìn wa. Mo sì kí àwọn òjíṣẹ́ Olúwa, èyí tí bàbá wa ní Olúwa, Reverend Dayọ̀ Òjó ń ṣe adarí fún láti ṣe agbátẹrù ètò ìjọ àti láti máa darí àwa àgùntàn rẹ̀ ní cathedral níbí àti àwọn aya wa. Mo kí yín pé ẹ kú iṣẹ́ Olúwa. Lórúkọ Jésù, à ń ṣiṣẹ́ náà láṣẹ. Bẹ́ẹ̀ náà ni mo sì kí gbogbo àwọn àgbà ìjọ àti àwọn ọmọdé ẹ̀yin olóyè pátápátá ni mo kí. God bless you in Jesus' name. Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Olúwa, bàbá wa sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tí ó rán sí wa, kí ìgbésí ayé ẹnì kọ̀ọ̀kan wa lè máa tẹ̀síwájú nínú rẹ̀, kí ìjọ wa náà sì lè máa gbòòrò sí i nínú rẹ̀, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Gives us the opportunity for spiritual growth and blessings if we approach it in the right attitude. Then what must we do? Lẹ́yìn tí mo dé sí Ọ̀ṣun ni mo rí wípé a sábà mú ìsìn yìí ní ọ̀kúnkúndùn bó ti yẹ ká mú. Mo wòye nígbà tí mo rí bí gbogbo rẹ̀ ti rí. Àwọn àlùfáà pàápàá wọ́n fẹ́ lè máa mọ̀ nípa ìsìn yìí rárá. Ó sì mú mi tàn mọ́ láti ṣe ìwádìí síwájú báwo la ṣe ń ṣe. Nígbà tí mo sì rí wípé kì í ṣe ohun tí a ń fọkàn sí tàbí tí a ń fi inú dídùn ṣe, mo ní láti pa á láṣẹ, nítorí pé ara àwọn nǹkan tí a ní láti ṣe tá a bá ṣe, ìdí tí wọ́n fi fi àṣẹ sí èèyàn kan lọ́wọ́ ní ẹ̀rọ fi ń pè ní bíṣọ̀bù aláṣẹ. Praise the Lord. Wípé ó kéré jù wọ́n nírú ẹ̀rí ní ìsìn aago 10 lọ́jọ́ Sunday, a ní láti ṣe ìsìn yìí lẹ́ẹ̀mejì lóṣù. Mo tilẹ̀ sọ pàápàá ní cathedral, ó kéré jù, a gbọ́dọ̀ ṣe lẹ́ẹ̀mejì ní ọ̀sẹ̀. Ṣùgbọ́n nígbà tí àwọn ọmọ ìjọ pàápàá ò bá tilẹ̀ mọ ìtumọ̀ rẹ̀, á nira fún àlùfáà láti lè máa ṣe. Ìsìn yìí yàtọ̀ sí pé ó jẹ́ ìsìn ìdúpẹ́. Jésù ṣe ní àṣẹ wípé ká máa ṣe ní ìgbà gbogbo. Àwọn ènìyàn ti kọ oríṣiríṣi ìwé nípa rẹ̀, and ìyẹn kọ́ ni ìdojúkọ mi nínú ìsìn yìí. Ṣùgbọ́n mo ní láti ṣe àlàyé fún wa wípé onígbàgbọ́ tí ó ti di àgbà onígbàgbọ́ tí bishop ti tọ́ lé lórí gbọ́dọ̀ pa ìsìn yìí jẹ, nítorí ara àti ẹ̀jẹ̀ Kristi ó ṣe pàtàkì fún wa láti máa gbà á lóòrèkóòrè. Àwọn French wọ́n pè ní viaticum. Ìtumọ̀ rẹ̀ ni oúnjẹ tí èèyàn gbọ́dọ̀ máa jẹ kó tó rìnrìn àjò. Ìgbésí ayé wa ìrìn àjò ní. Bí ọba ti jí làárọ̀, Ó bẹ̀rẹ̀ ìrìn àjò ọjọ́ yẹn. Ó nígbà tó bá tó padà sí orí bẹ́ẹ̀dì ní àṣálẹ́ kó tó mọ̀ pé òun ti parí ìrìn àjò ọjọ́ yẹn. Òsìkálàdúrà fún gbogbo yín. Bẹ́ẹ̀ ti ń jáde lọ, ẹ̀yin náà tẹ́ ẹ lọ lẹ́ máa máa padà wálé. Ẹ ti sọ pé ó dàbọ̀ náà lẹ́ máa sọ pé ẹ kú ilé. Àmì kọ́ sọ́wọ́ ayé. Àwọn mìíràn ti lè gbàgbọ́ wípé àjẹsára ni. Tá bá ti jẹ́ tí a jáde lọ, a ti gba agbára. Kò sí ibi kan tí ẹnikẹ́ni ṣe sí wa tó lè ràn wá. Ẹ̀yin ọmọ Ọlọ́run, kì í ṣe pé kò ń dẹ́rù bà wá. Onígbàgbọ́ tí ò bá gba ara àti ẹ̀jẹ̀ Olúwa, bí ìgbà tí kò ní adé lórí tàbí ohun tí a pè ní protection. Ní òru àná, èmi àti ọmọ mi ọkùnrin àti chaplain, òun gan gbọ́ ọ̀rọ̀ tí mò ń sọ yìí ní ìgbà àkọ́kọ́. A wà níta bí around 12 midnight. À ń sọ̀rọ̀, we are talking about the word of God. Mo sì rí ìmọ́lẹ̀ kan tó mọ́ láti òkè tó sọ̀kalẹ̀ bí ìgbà tí plane bá fẹ́ bà, ó sì disappear. Mo pretend pé mi ò rí. Àwọn méjèèjì mọ nǹkan tí mo rí. Ìgbà tá a wọlé, mo lọ gbàdúrà, "Olúwa, what is that thing?" Ọlọ́run sì jẹ́ kí n mọ̀ wípé ńṣe ni wọ́n wá monitor pé àwọn wo ló wà níta ní ìwòyí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ni ó ṣẹlẹ̀ tí ojú wa ò rí. Wọ́n tí Olúwa bá ṣí wa ní ojú, a rí wípé a nílò àjẹsára. That thing was coming, but it had to go away, disappear, went back. Torí pé ó rí wípé àwọn eléyìí kì í ṣe àwọn tí mo lè wá bá. Ìkan lára àwọn bàbá ìjọ mi, mi ò ní dárúkọ ìjọ náà. Ó lọ gbẹ́ sàárè rẹ̀ sí inú ilé. Ó sì sọ fún àlùfáà pé tóun bá ti kú, inú ilé ni wọ́n sin òun sí. Àlùfáà bá wò pé à, báwo la ṣe sin bàbá ìjọ sínú ilé? Tí bàbá ìjọ bá fi lè ṣe bẹ́ẹ̀, gbogbo àwọn ìjọ ni yóò máa sọ pé ilé ni wọ́n sin àwọn sí. So ló bá wá bá mi. Bá ní kó fún mi ní fóònù nọ́mbà wọn, bá pè wọ́n, Èkó náà wà. Kì í ṣe bàbá ìjọ wa o, torí mo bá ti máa ń ronú. So mo bá pe bàbá yìí, mo ní kó jọ̀ọ́ kó rí mi tó bá ti wá dé. Ó sì wá, òun àti ọmọ ẹ̀, ọmọ yẹn Winners lọmọ yẹn lọ. Wọ́n múra ìjà wá ní. Nígbà tó sì dé, ó wá sọ fún un pé àlùfáà ò fẹjọ́ yín sùn, ó kàn sọ fún mi pé báyìí báyìí. Mo sì wò ó yẹ kí n bá yín sọ nítorí pé ó yẹ kí bíṣọ̀bù kó wà ní ìsìnkú yín. Ọdún wa sì ti mú kí a lọ sin yín sílé. Àtèmi àti àwọn àlùfáà mi à ní lè tẹ̀lé yín débẹ̀. A kàn ṣe ìsìn fún yín nígbà tá a fi ṣe commendation service. Ẹ wá ní kò sí nǹkan tó burú mẹ́. Mo ní ó burú bàbá. Kò yẹ ó rí bẹ́ẹ̀. Bàbá ìjọ ni yín. Ẹ̀yin ni àwòkọ́ṣe fún gbogbo àwọn tó kù. Dásìsì wa ò fara mọ́. Àwọn dásìsì míì lè fara mọ́. Ṣùgbọ́n dásìsì wa kò fara mọ́ pé ká máa sìnkú sílé nítorí kíni? Àwọn kèfèrí ló ń ṣe. Anyway, that is not where we are going. Bàbá, mo mọ̀ pé ẹ̀rù lè máa bà yín, mo ṣàlàyé dáadáa, mo sì kọ́ wọn ní ẹ̀kọ́. Ọmọ ẹ̀ tó wà ní Winners náà wá rí òye nǹkan tí Bíbélì wí. Wọ́n sì gbà wípé wọn ò ní sin òkú òun sílé mọ́. Ṣùgbọ́n yẹ mọ̀ pé nílẹ̀ Yorùbá, tá bá ti gbẹ́ kòtò, wọ́n gbàgbọ́ pé wọ́n ní láti sin nǹkan síbẹ̀ kan tó jù. Mo ní bàbá, a ní ṣe bẹ́ẹ̀ nítorí kí ni àwa ò ní ṣe kèfèrí. Ṣùgbọ́n àá dì. Ó ní mo kí mo wà ṣúọ̀, mo ní bẹ́ẹ̀ ni àá dì. Bá kó nìṣó. Díẹ̀ ló kù kí n dárúkọ ọdún yẹn, mo sì ti ní mi ní dárúkọ. Làbá débẹ̀, A ti kó yẹ̀pẹ̀ jọ, mo ti gbé ọ̀pá mi lọ́wọ́. À ń kọrin, bàtà kọrin tán, bá ti ń kọrin yẹn, bàbá náà ti fi bí fan canopy sí orí ẹ̀ bí irú ibi tí mo wà. Láti ẹgbẹ́ àwọn tí wọ́n omi náà tú ní láti rí canopy yẹn, ó tú tó bẹ́ẹ̀ tí wọ́n sì sá lọ. Bàtà gbàdúrà tán, wọ́n ní, "Bàbá, ǹjẹ́ rí omi tó tú lórí ibi bàbá?" Ọlọ́run ò rí. À tí mo rò oyin ló máa ta wá kúrò bí lónìí. Ọlọ́run ò rí. Mo ṣáà gbàdúrà, fi ọ̀pá ya ìpèsè mímọ́, àfòróró sí, mo gbàdúrà sí gbogbo ilé, mo sì ní wọ́n bẹ̀rẹ̀ sí ní rọ́ yẹ̀pẹ̀ sí. Bàbá náà sì wà láàyè títí lè sí. In fact, double bot ló gbẹ́ òun àti ìyàwó ẹ̀. Ó mú ìyàwó ẹ̀ wá kí mi ní ṣé ní tọ́sí lánàá. Ó mú ìyàwó ẹ̀ wá kí mi lánàá pé ìyàwó mi sì wà ní ó yìí wà láàyè. Kí ni mo fẹ́ sọ fún yín? Iná tí mo rí lánàá tó ṣe bí bàálù, oyin tí mo rí àtàwọn nǹkan míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí Ọlọ́run ṣe ojú mi sí nígbà náà, wọ́n yí gbogbo wa ká. Ìmí ìpàdé wọn lọ́gọ̀dọ́, lọ́sàn-án gangan, láàárọ̀ kùtù, níbi tá a ti ń tajà, àwọn ọmọ wa níbi tí wọ́n wà tí apá wa ò ká wọn níbẹ̀, apá wa ò ká wọn tó níbẹ̀. Àjẹsára tí ìdàpọ̀ mímọ́, òun ló ń kó wa yọ, òun ló ń gbé wa lékè, òun ló ń sọ wá di alágbára. Òun ni àwọn olójú mẹ́rin tí wọ́n ń rí, tí wọ́n ń bọ̀ fún wa. Ẹ máa wọ́n tí mo pè ní olójú mẹ́rin. Tí wọ́n bá ti rí ọ, wọ́n ti mọ orí èèyàn tó jẹ́, wọ́n ti mọ̀ pé kì í ṣe èèyàn lásán, wọ́n ti mọ̀ pé alágbára ni ọ́. A máa ń fojú tẹ́ńbẹ́lú àwọn nǹkan tí à ń ṣe ní ìjọ Anglican. Ìdí nìyí tó fi jẹ́ wípé a kì í kíyèsí, a sì kì í káràmásìkí ẹ̀. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ìsìn ìdàpọ̀ mímọ́ ó jẹ́ ìsìn tá a gbọ́dọ̀ máa ṣe nígbà gbogbo. Torí pé ìkíní, yàtọ̀ sí pé Jésù Kristi sọ wípé ká máa ṣe. Ìkejì, nítorí pé ó jẹ́ agbára, ó sì jẹ́ ààbò fún àwọn onígbàgbọ́. Kí ni àwọn nǹkan tí a gbọ́dọ̀ máa ṣe nígbà tá a bá wá? Ìdojúkọ mi gan-an nìyí. Àwọn nǹkan mẹ́rin tí màá sọ láàárín ìṣẹ́jú 5. Jésù Kristi, nígbà tí ó mú àkàrà, wọ́n ní ó dúpẹ́, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n ní ó sì kú, ó sì sọ wípé, "Ẹ gbà, ẹ jẹ, èyí ni ara mi tí a fi fún yín, ẹ máa ṣe yìí ní ìrántí mi." That statement is loaded. Ṣùgbọ́n ní ọjọ́ mìíràn tí a bá fún wa ní àyè, a ó ṣe ìkọ́ni lórí ọ̀rọ̀ tí Jésù sọ yìí. Ìsìn yìí, ìsìn dúpẹ́ ni. Tí a bá ti wá, a gbọ́dọ̀ máa rántí àwọn tọ́lọ́run ṣe fún wa. Tá a bá ti kúnlẹ̀, tá a fẹ́ gbà á, a gbọ́dọ̀ máa ṣe kí ni o? Ká máa rántí. Nítorí pé ìdásílẹ̀ ìrántí ohun tí Ọlọ́run ṣe fáwọn ọmọ Ísírẹ́lì ní Egypt ni. They look back. So when you come to communicate, you do what? You look back. Ẹ jẹ́ á fojú wẹ̀yìn, jẹ́ ká ṣe oníbẹ̀ o, ká fojú wẹ̀yìn. Ọ̀pọ̀lọpọ̀ ni ò kì í dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èyí tọ́lọ́run ò tí ì ṣe la máa ń fọkàn sí. Ọlọ́run ò tí ì ṣe báyìí, Ọlọ́run ò tí ì ṣe tọ̀hún, Ọlọ́run ò tí ì ṣe tẹ̀yìn, kò tí ì ṣe tiwájú, èyí tọ́lọ́run ti ṣe ń kọ́. Kò tẹ́ wa lọ́rùn. Praise the Lord. Lórúkọ Jésù, oore Ọlọ́run Á pọ̀ sí láyé wa. Èyí tó sì ti ṣe yóò tẹ́ wa lọ́rùn in the name of Jesus Christ. Ohun kejì, yàtọ̀ sí pé ká bojú wẹ̀yìn, ẹ jẹ́ ká bojú wo wájú náà. Wọ́n nígbà tí ó mú àkàrà tó dúpẹ́, ó bù ú, sọ èyí ní ara mi fún yín. Ó wá ní níwọ̀n ìgbà tí ẹ bá ti ń jẹ àti níwọ̀n ìgbà tí ẹ bá ti ń mu ago yìí, ẹ̀ ń ṣe ìkéde ikú Olúwa wa títí yóò fi dé. Ìpísẹ́lẹ̀ ìgbà àkàkọ́ lẹ́ẹ̀kan ní. And when you are talking about Christ coming, you are talking of hope. Praise the Lord. I was reading a book some times ago. Abraham, nígbà tó mú ọmọ rẹ̀ Ísákì lọ sórí pẹpẹ láti fi rúbọ. Òǹkọ̀wé yìí sọ wípé ó ní ìgbàgbọ́ wípé ọmọ yìí yóò jíǹde. Bó tilẹ̀ jẹ́ pé ní àsìkò Abrahamu kò tí ì sẹ́ni tó jíǹde rí nínú òkú. Kí sì ló fi ní ìgbàgbọ́ yẹn? Ìgbàgbọ́ yẹn ni wípé ara òun jíǹde. Ọmọ ọdún mélòó ni nígbà tó bí Ísákì? Hallelujah. Ọ̀yà, 100 years. Àbí 100 years. Àtòun àtaya rẹ̀, agbára jíǹde wọnú ara wọn lọ. Wọ́n sì bímọ. Ìgbàgbọ́ yìí ló fi mú Ísákì lọ sórí pẹpẹ. Nígbà tí a bá wá sí ìsìn ìdàpọ̀ mímọ́, tí Jésù sọ pé ká máa ṣe ní ìrètí wípé òun padà bọ̀. Mo fẹ́ kó o lo agbára ìrètí yẹn náà fún ìgbésí ayé rẹ. Wípé ọ̀la ṣì ń bọ̀ wá dáa. Àwọn mélòó la gbàgbọ́ ká ṣe báyìí? Hallelujah. Yóò sì dára fún wa lọ́la. Yóò dára fún wa lọ́la ju lòdì tòní lọ. Tó bá gbàgbọ́ sẹ́, ṣe àmín. When you come to the Holy Communion service, you are coming with hope that it shall be well, and it will be well. Bó ti wù kí ó rí, Jésù jíǹde ní ọjọ́ kẹta. Bó ti wù kí ó rí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí agbára wọn yẹ̀ nínú Bíbélì lákà tí wọ́n sì gba agbára. Lásárù tó wá ṣe bẹ́ẹ̀ fún àwọn, ṣé kò lè ṣeé ṣe fún wọn náà? Èmi ò mọ ẹnìkan tó wà níbí bí a ń dúró fún ẹni ẹni àbẹ́ni ẹ̀ wà níbí fún rẹ̀ tí òun wá kí wọn náà bímọ láyé. Àní ó bí sẹ́. Tó bá ti bímọ yẹn, tá bá ti ṣe Monday Thursday ní next year, kó gbé wá. Màá wà níbí láti gbàdúrà fún un. If your daughter is in this position, I declare over her wherever she is. Bó wà nílùú òyìnbó, agbára ìrètí èyí tí ó jẹ́ kí ara Sarah àti Abrahamu kí ó gba agbára jíǹde kó wọnú ara rẹ̀ lọ. And as you receive this body and blood of Christ today, that power will go forth into her life. In the name of Jesus. So when you come to receive the body and blood of Christ, come in hope. Number three, you look within. Kí lákọ̀ọ́kọ́? Look back. Kí lèkejì? Kí lẹ́ẹ̀kẹta? Ara àti ẹ̀jẹ̀ Kristi ó fẹ́ sọ wá di ọ̀tun. Nítorí wípé ẹni ní sọ pé ọ̀pọ̀ wa máa ń rò wípé ohun tí Ọlọ́run sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé tá a bá ti dẹ́ṣẹ̀, a gbọ́dọ̀ gbà. Rárá, Ọlọ́run sọ bẹ́ẹ̀.
Ohun tí Ọlọ́run sọ ni wípé wá pẹ̀lú ẹ̀ṣẹ̀ rẹ, wàá jẹ́wọ́, wàá wá lọ láti gbà. So Holy Communion transforms our life. It removes sin because you cannot come without the confession and the absolution. Hallelujah. Eléyìí máa jẹ́ kí n digress a little bit. Kò sẹ́ni tí ó bá wá tó bá ti miss confession àti absolution àlùfáà, kò gbọ́dọ̀ wá síwájú. Ní ayé àtijọ́, wọn kì í fi absolution, I mean, confession àti absolution sí ìbẹ̀rẹ̀. Wọ́n máa ń fi sí ìgbà tó bá kù díẹ̀ ká gbà á ní torí àwọn late comers. Bí ó ti jẹ́ wípé ìsìn yìí ó máa ń yí ọkàn padà, ó ń sọ ẹni di ọ̀tun. Bẹ́ẹ̀ náà ni mò ń sọ fún wa wípé tá a bá ń ṣe lóòrèkóòrè, our lives will not remain the same again. Do you know that àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló wà láàárín wa bá ti wà yìí? Wọ́n ti wọ ara wọn pin. Wọ́n ti bí mo ṣe kọ́ sílẹ̀ síbí. Wọ́n ti wò ó pé kò lè dá fún mi mọ́. Ọlọ́run ní sọ fún ọ pé yóò dá fún ọ. Ìgbésẹ̀ tó yẹ kó o gbé, Ẹ̀mí Mímọ́ ní òfin hàn, yóò sì fi hàn. Ó sì gbé, ó sì ṣe láṣeyè. Gbogbo èyí tó ti ṣe láṣetì títí di ọdún yìí, lórúkọ Jésù, àṣeyè ló sì máa ṣe. You have to look at it. Some of the factors of our failures are within us. Àwọn àpọ̀lọpọ̀ àwọn àṣetì wa àti àìṣe tó ó ti yẹ ká ṣe tó nínú wa ló wà. Ó dùn mí pé àsìkò sí. Èmi àti ọ̀rẹ́ mi kan, òun náà bishop bá ti di bishop ṣáájú mi tipẹ́tipẹ́. Ìwà ọ̀rẹ́ mi yìí àti ìwà mi ó yàtọ̀ síra. Ọ̀rẹ́ mi yìí ó máa, in fact, kì í ṣe ẹni tí mo lè pa, òun ló wàásù sínọ́ọ̀dù wa ní ọdún tó kọjá. Ó máa ń tètè túra ká síyàn. Ó máa ń kì í bẹ̀rù àti lọ báyìí, kì í bẹ̀rù àti lọ bèrè okun lọ́wọ́ èèyàn, èmi sì máa ń tijú. A jọ bẹ̀rẹ̀. Nígbà tó máa fi parí, èmi ò tiẹ̀ tí ì débì kankan rárá nínú rìsáàjì wa. Ẹ mọ̀ ìdí ṣe lọ́rẹ́ mi ti bẹ̀rẹ̀ sí ní lọ bá àwọn lecturers. Àkọ́ báyìí oníṣòro bẹ̀, ẹjọ́ ẹ fi hàn mí. South Africa la ti ń ṣe research wa. Ó wá Nàìjíríà, ó lọ sí OAU, ó lọ sí UI, àwọn professor professor, ó ti lọ bá wọn ṣọ̀rẹ́. Within years, ó ti parí. Èmi sì ń ká sún síbẹ̀. Mo ka ìwé kan náà ni ló sọ wípé irú ìwà yẹn ò kí ń jẹ́ kéèyàn tẹ̀síwájú. Lèmi náà gbọ́ra jù. Ọ̀pọ̀lọpọ̀ wa, ìwà wa ní ò jẹ́ kó ti dá fún wa ju bá ti wà yìí. Àwọn nǹkan kì í ṣe oṣó, kì í ṣàjẹ́. Your problem is not even from outside. And I want to tell you, the problem from outside is not even as powerful as your problem within you. Tí ọkọ̀ bá wà lójú omi, technology tó fi ṣọkọ̀ ojú omi, ó máa ń léfò ni. Omi yẹn lọ sókè, á bá ṣe kí ni? Á bá lọ sókè, bó lọ sẹ̀lẹ̀, á bá lọ sísàlẹ̀. Tómi ò bá ti wọnú ọkọ̀, kò lè rí. Mọ́tò mi bá ti wọnú ọkọ̀, kí ló ń ṣẹlẹ̀ sí? Yóò rí. Ìyẹn túmọ̀ sí pé omi tìta kọ́ ló ń rí ọkọ̀. Omi èwo ló ń rí ọkọ̀? Tìná. When you come for this kind of service, you examine yourself. Don't be like that Pharisee I talked about him this morning at one service in the morning. Nígbà tó ń wá, iwájú náà sọ pé ó wá, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n ló sọ pé, "Olúwa, sórí mi báyìí. Mo ń sọ̀dá mẹ́wàá ni mo ṣe sọ fún wọn láàárọ̀." Tí Pharisee bá lòun sọ̀dá mẹ́wàá, ẹ mọ̀ túmọ̀ ẹ̀.
Ìyẹn túmọ̀ sí pé nígbà tó lọ sọ́jà tó ra iyọ̀, ó dá sí mẹ́wàá. Ó mú ìdá mẹ́wàá ẹ̀, ó mú wá sí Bíbélì. Ó ra Maggi, ó mú ìdá mẹ́wàá ẹ̀ wá sí Bíbélì. Ó ra gbogbo nǹkan tó bá ní ló máa san ìdá mẹ́wàá ẹ̀ pátápátá. Praise the Lord. Ó dẹ̀ sọ fún Olúwa, so bùkún fún mi nítorí pé èmi náà ti ṣe dáadáa sí ọ. Ó tẹ̀ wá sọ ní mi ò dàbí èyí tó wà lẹ́yìn yẹn, alákọ̀ọ́rí ẹ̀. Praise the Lord. Ìbéèrè ńlá tí mo fẹ́ bi wá, ẹ̀yin ọmọ Ọlọ́run, lónìí òun ni wípé táwa náà bá wá sí iwájú Olúwa, níbo là ń jókòó sí? Do you examine yourself or you examine others? Ǹjẹ́ ọ̀pọ̀lọpọ̀ wa àti wo èèyàn kan ká ti wò ó ní ọmọ ṣe máa ń ṣe kí ní ẹ̀yìn obìnrin ẹ̀ ṣe máa ń ṣe, wọ́n máa ní ó mọ lójú, á wò látòkè délẹ̀, á dẹ̀ ṣojú ẹ̀ bákan, á wá mọ̀ ṣe. Ní iṣẹ́ ẹ̀mọ̀ yẹn kan náà ṣe. Nínú church, examine yourself, not other people. Examine your own failure. And when you know your own failure, you will be able to proceed in life. And it shall be well with you in the name of Jesus. And finally, look around. Amen. Look back. Look forward. Look within. Then look around. Ẹni bá ti wá síwájú Olúwa. 1 Corinthians chapter 11, verses 33 to 34. Only therefore, my brethren, when we come together to eat, wait for one another. Wait for what? One another. One another. Ẹ jẹ́ ká jọ wí bẹ́ẹ̀. One another. What happens to the other person must be your own problem. Only but if anyone is hungry, let him eat at home, lest you come together for judgment. Lórúkọ Jésù, ìbùkún la wá gbà ní church, à ní gbàdájọ́. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ǹjẹ́ a bìkítà nípa ohun tó ń ṣẹlẹ̀ ní wa ká ní church yìí? Ǹjẹ́ a mọ ẹni tára ẹ̀ ò yá? Ǹjẹ́ a mọ ẹni tí ò róúnjẹ jẹ? Ǹjẹ́ a mọ ẹni tí ò rí school fees ọmọ ẹ̀ san? Ǹjẹ́ a mọ ẹni tó ń sọkún nínú ìgbéyàwó ẹ̀? Ǹjẹ́ a mọ ohun tí ó dé bá ẹni tí a jọ ń jókòó sórí pew kan náà? Ǹjẹ́ a mọ ohun tó dé bá àwọn tí a jọ jẹ́ ọmọ ẹgbẹ́ kan náà? Olúkúlùkù wa la ní ìṣòro, bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ìṣòro wa jura wa lọ. Ohun tí yóò sì tán ìṣòro ẹni tó jókòó sí apá ọ̀tún rẹ, ó ń bẹ ní ṣòkòtò rẹ, ó ń bẹ ní àpò apá òsì rẹ. Ohun tí Ọlọ́run sì fẹ́ kó o ṣe náà ni pé tilẹ̀ rí. Some of us don't even see the plight of others around us. My brethren, the priests and clergy wives, I want to say this. Open your eyes. You will see the needs of these people. And my brethren, our members, open your eyes. You will see the needs of these pastors. Most of us criticize our pastors. We say they don't know how to do it. But we don't know they are going through hell. Nígbà tí mo wà ní Rẹ́mọ, àlùfáà kan, very gentle soul, ìyàwó ẹ̀ máa ń lù ú. Ṣé kọ́ lọ sí mo wí? Òun kọ́ ló lu ìyàwó ẹ̀ o. Ìyàwó ẹ̀ ló máa ń lù ú. Mo kàn rí pé tá a bá wà ní meeting, ó máa dákẹ́jẹ́ jẹ́, òun nìkan máa dá dúró, kì í sọ̀rọ̀. Wà lọ bá lọ́jọ́ kan, Reverend, kí ló dé? Ó ní kò sí. Ẹ ní láti sọ nǹkan tó ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ó bá bú sẹ́kún. Ló bá sọ nǹkan tó máa ń ṣẹlẹ̀ sóun.
Ọmọ Ọlọ́run, tí ẹ bá gbọ́ ìṣòro ẹlòmíràn, ẹ sọ pé, "Ah, Olúwa yóò ràn wá lọ́wọ́." The Holy Communion is a service that blesses our spirits, our soul, and our bodies. It blesses us physically. It blesses us psychologically. It blesses every aspect of our life. Let us make sure that we attend the Holy Communion service throughout this year, and you shall receive the blessing, and you will share testimonies. Lẹ́ẹ̀kan sí, mo kí wa pé a kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa yóò ṣe tọdún tó ń bọ̀, ẹ̀mí wa yóò ṣe jù bẹ́ẹ̀ lọ ní orúkọ tí Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́.